Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ ò tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ Ọlọ́run fún ìgbà pípẹ́ débi pé ẹ̀ ń wòye ibi tó wà gangan nínú ayé. Àwọn àsìkò yẹn ni ìgbà tí ẹ ní láti la ẹnu yín kí ẹ sì sọ wípé Ọlọ́run, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi, ṣùgbọ́n mo mọ̀ pé mo mọ̀ wípé mo mọ̀ wípé o nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi. Báwo ni ẹ ṣe máa mọ̀ lóòótọ́ tí ẹ bá lè gbẹ́kẹ̀lé Ọlọ́run? Ẹ ní láti gbé ìgbésẹ̀ síta. Báwo ni ẹ ṣe máa mọ̀ tí Ọlọ́run bá máa ṣe ìtọ́jú yín nípa ti owó tí ẹ ò bá láíláí ṣe ipa tí ó sọ fún yín pé kí ẹ ṣe? Mò ń gbẹ́kẹ̀lé Ọlọ́run láti ṣe ìtọ́jú mi, ṣùgbọ́n ṣé ẹ̀ ń ṣe rere? Ṣé ẹ mọ̀, ẹ ò tún lè láíláí mọ̀. Ẹ ò lè gbẹ́kẹ̀lé Ọlọ́run tí ẹ ò bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ yín. Kí n sì sọ tòótọ́, eléyìí kàn jẹ́ nǹkan tí ó rọrùn jùlọ. Gbogbo ìwàásù náà nípa Ọlọ́run nífẹ̀ẹ́ yín kàn jọ sí mi bíi ìwàásù tí ó rọrùn, ṣùgbọ́n ìwàásù ìta gbangba àkọ́kọ́ tí mo wàásù rí níta kúrò nínú àwọn ẹ̀kọ́ Bíbélì abẹ́lé tí mò ń ṣe nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tàwọn obìnrin nílé ìjọsìn wa nínú àwọn ọdún tó tẹ̀lé ọdún 1980. Orí mi ò mo fẹ́ ní ọ̀rọ̀ tó tọ̀nà fún ìwàásù yẹn, inú mi dùn jọjọ, ó dàbí ìgbà àkọ́kọ́ mi láti wàásù níta gbangba lóòótọ́. Ọlọ́run sì fi sí ọkàn mi pé sọ fún wọn pé mo nífẹ̀ẹ́ wọn. Ní ìbẹ̀rẹ̀ mo sì kàn sọ ní èdè kan wípé rárá, ìyẹn kàn jẹ́. Mi ò fẹ́ lọ pẹ̀lú ìwàásù kéékèèké ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, mo fẹ́ jẹ́ obìnrin alágbára ti Ọlọ́run fún wákàtí náà. Ṣé ẹ mọ̀? Mo fẹ́ nǹkan kan tó kàn máa gbá àwọn èèyàn kúrò lórí ìjókòó wọn. Mi ò kàn fẹ́ lọ sọ wípé Jésù nífẹ̀ẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí ẹ gbọ́ mi. Nǹkan tí Ọlọ́run fi sí mi lọ́kàn ni wípé àwọn èèyàn ò mọ̀ pé mo nífẹ̀ẹ́ wọn, tí wọ́n bá mọ̀ wọ́n máa ṣe nǹkan tó yàtọ̀ púpọ̀ ju nǹkan tí wọ́n ń ṣe lọ. Ìfẹ́ pípé a máa lé ẹ̀rù jáde. A ò gbé nínú ẹ̀rù o. Tí a bá mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa lóòótọ́, a ò ní bẹ̀rù láti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kan. A ò ní bẹ̀rù láti ṣe àṣìṣe. Tí mo bá gbé ìgbésẹ̀ síta tí mo sì tà sí Ọlọ́run ńkọ́? Tí ẹ bá mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín lóòótọ́, ẹ ò ní láti dààmú nípa ìyẹn tí ọkàn yín bá tọ̀nà. Ẹ̀yin ẹ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, ẹ sì máa rí nǹkan tí Ọlọ́run gbìyànjú láti sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì tó dára ló sì wà nípa bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa tó. Ẹ sì jẹ́ kí n sọ fún yín, kì í ṣe nǹkan tí ó jẹ́ wípé ẹ kàn máa rí gbà nínú ìwàásù kékeré kan. Eléyìí jẹ́ nǹkan tẹ́ gbọ́dọ̀ ṣe àṣàrò lé lórí fún ìgbà pípẹ́ gidi. Tí n bá sọ ní ìsìn pé ẹ̀yin mélòó ni ẹ mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó ṣeéṣe kí gbogbo yín sọ wípé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kí ni ẹ máa ṣe nígbà tí ẹ bá ti ní wàhálà fún ìgbà pípẹ́ tí Ọlọ́run sì dákẹ́? Kí ni ẹ máa ṣe ní wákàtí òru yín nígbà tí ó dàbí pé ẹnikẹ́ni ò bìkítà nípa yín? Kí ni ẹ máa ṣe nígbà tí ẹ ò tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ Ọlọ́run fún ìgbà pípẹ́ débi pé ẹ̀ ń wòye ibi tó wà gangan nínú ayé? Àwọn àsìkò yẹn ni ìgbà tí ẹ ní láti la ẹnu yín kí ẹ sọ wípé Ọlọ́run, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi, ṣùgbọ́n mo mọ̀ pé mo mọ̀ wípé mo mọ̀ wípé o nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi. Eléyìí ò sì kí ń ṣe nǹkan tẹ́ ẹ mọ̀ nínú orí yín, ó jẹ́ nǹkan tí ẹ mọ̀ ní ọkàn yín. Bóyá tí ẹ ò bá sì ti gbọ́ rí rárá, èmi fẹ́ jẹ́ agbẹnusọ kan fún Ọlọ́run lónìí. Mo sì fẹ́ sọ fún ẹ̀yin àti gbogbo àwọn tí wọ́n ń wò wá lórí móhùnmáwòrán wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ó sì nífẹ̀ẹ́ yín láì nídìí kankan rárá. Bóyá àwọn òbí yín ò nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé èmi á gbà yín tọ́, màá sì wò yín dàgbà bí ọmọ tèmi gangan. Mo mọ bó ṣe máa ń rí láti rí ìfẹ́ gbà, mi ò rí gbà láti ọ̀dọ̀ àwọn òbí mi. Mo fi ọkùnrin kan nígbà tí mo pé ọdún 18 tó fìyà jẹ mí tó sì ń sá kiri pẹ̀lú àwọn obìnrin mìíràn. Mi ò kọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Mo ti kẹ́kọ̀ọ́ nípa ìfẹ́ láti ọ̀dọ̀ ọkọ mi. Ìyẹn sì jẹ́ ìkan nínú àwọn nǹkan tí ẹ lè ṣe fún àwọn ẹlòmíràn. Ìkan nínú àwọn ọ̀nà tó dára jùlọ tí ẹ fi lè sin Ọlọ́run ni pé kí ẹ jẹ́ kí Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn nípasẹ̀ yín. Ṣé ẹ gbọ́ mi? Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Ẹ jẹ́ ká wo Róòmù orí 8. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 25. Ṣé gbogbo yín wà pa lónìí?
Mi ò máa sọ yín di alágbára nígbà tí ẹ bá mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Àní alágbára. Títẹ́wọ́ gba ìfẹ́ Ọlọ́run máa ń wo gbogbo àwọn nǹkan tí ó ti fọ́ nínú ẹ̀mí yín sàn. Gbogbo àwọn àìpé wa, gbogbo àwọn ẹ̀rù wa máa ń wá nítorí pé a ò tí ì gba ìfẹ́ láti ọ̀dọ̀ àwọn ẹlòmíràn. Lẹ́yìn náà a máa bẹ̀rẹ̀ sí ní ronú wípé nǹkan kan ò tọ̀nà pẹ̀lú wa, torí ẹ̀ sì ni wọn ò ṣe nífẹ̀ẹ́ wa. Ṣùgbọ́n Ọlọ́run wá láti mú padà bọ̀ sípò, láti wo àwọn tó ní ọgbẹ́ ọkàn sàn, láti di àwọn egbò àti àwọn ọgbẹ́ wa. Bíbélì sì sọ wípé nítorí a ti tú ìfẹ́ Ọlọ́run dà sí wa lọ́kàn nípa ẹ̀mí mímọ́ tí ó fún wa. Nígbà tí ẹ gba Kristi, ẹ̀mí mímọ́ da ìfẹ́ Ọlọ́run sí inú yín. Ṣùgbọ́n ẹ ní láti tẹ́wọ́ gbà á. Róòmù orí 8 ẹsẹ̀ 25, ta ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú níbí tàbí ìṣòro tàbí ìdààmú tàbí wàhálà tàbí inúnibíni tàbí ìyàn tàbí òṣì tàbí ewu tàbí idà. Ó ń sọ wípé ìṣòro kíṣòro tí ẹ bá ní, bí ó ti wù kí nǹkan náà má yé yín tó, ẹ má ṣe láíláí jẹ́ kí ó yà yín kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Tí ẹ bá mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ẹ ní agbára. Ó wà ní àkọsílẹ̀ pé nítorí rẹ̀ a wà nínú ewu ikú lójoojúmọ́. Wọ́n sì ṣe wá bí àgùntàn tí wọ́n fẹ́ lọ pa. Mo sì nífẹ̀ẹ́ apá ibẹ̀ yẹn gangan nínú àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí, nítorí pé sí àwọn ẹlòmíràn lẹ́ẹ̀kọ̀ọ̀kan a kàn lè dàbí àgùntàn òmùgọ̀ tí wọ́n fẹ́ lọ pa. Ẹ kí ni àǹfààní tẹ́ ẹ rí gbà nípa sísin Ọlọ́run? Ẹ wo àwọn ipò yín. Ṣé ẹ mọ̀ nǹkan bó ti wù kí àwọn ipò mi rí, mo ní nǹkan kan ní inú mi. Ábà, mo ní nǹkan kan ní inú mi. Eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ nínú ayé gbìyànjú láti rà nílé ìtajà kan ní ibì kan tí wọn ò sì lè láéláé rí rà. Gbogbo nǹkan tí ẹ bá lọ rà láti gbìyànjú láti jẹ́ kí ẹ ní ìmọ̀lára tó dáa ni ó ti ń jẹrà tí ó sì ti ń bàjẹ́ nígbà tí ẹ bá gbé dé ilé. Ṣùgbọ́n àwa ní nǹkan kan tí kò lè bàjẹ́ láéláé, tí kò sì lè jẹrà rárá. Ẹ má bínú o, ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ yín, kò sì kàn sí nǹkan kan tí ẹ lè ṣe nípa rẹ̀. Àti pé ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín, mo nífẹ̀ẹ́ sísọ eléyìí. Ọlọ́run ò lè láéláé nífẹ̀ẹ́ yín mọ́ rárá ju bí ó ṣe nífẹ̀ẹ́ yín lọ́wọ́lọ́wọ́ ní àkókò yìí lọ. Ṣé ẹ rí ẹ dàbí? Ṣé ẹ mọ̀ díẹ̀ torí pé a rò pé tí a bá ṣe dáadáa sí i, nígbà náà Ọlọ́run máa nífẹ̀ẹ́ wa sí i? Rárá o, ìfẹ́ rẹ̀ jẹ́ pípé, ó sì wà láì nídìí kankan, kò sì dá lórí nǹkan kan tí a bá ṣe tàbí tí a ò ṣe. Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Kò sì lè láíláí nífẹ̀ẹ́ yín mọ́ ju bí ó ṣe ti nífẹ̀ẹ́ yín lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ò sì gbọ́dọ̀ gbìyànjú láti ṣe dáadáa kí ẹ bá lè mú kí Ọlọ́run nífẹ̀ẹ́ yín sí i. Ó yẹ kí ẹ fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí èsì sí ìfẹ́ tí ó fi fún yín ní ọ̀fẹ́. Orí mi ò ṣe eléyìí lónìí láti mú kí Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Mò ń fún un ní ìkọ̀ọ̀kan nínú okun tí mo ní ní ìwọ̀n ìgbà tí mo ṣì ń mí nítorí nǹkan tí ó ti ṣe fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Síbẹ̀síbẹ̀ ní àárín gbùngbùn gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa ju aṣẹ́gun lọ. Báwo ni ẹ ṣe lè ju aṣẹ́gun lọ nígbà tí ẹ ní díẹ̀ nínú àwọn ìṣòro tí ẹ ní? Nítorí pé kó tiẹ̀ tó di wípé ẹ ní ìṣòro náà, Ọlọ́run ti ṣe ètò tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ìṣẹ́gun yín. Gbogbo nǹkan tí ẹ sì ń ṣe ni pé ẹ ń rìn nínú rẹ̀. Ó lè máa gba àsìkò pípẹ́ ju bí ẹ ṣe máa fẹ́ kí ó gbà lọ. Ṣùgbọ́n tí ẹ ò bá dẹ́yìn lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ará, ọjọ́ náà máa dé o. Nítorí mo ní ìdánilójú kọjá iyèméjì. Ṣé ẹ rí ibí yìí gangan ni a ní láti wà? A ní láti ní ìdánilójú kọjá iyèméjì. Àpòstélì Pọ́ọ̀lù sọ fún Tímótì, ó wà ní àkọsílẹ̀ ní Tímótì kejì orí 1 ẹsẹ̀ 12. Nítorí mo mọ ẹni tí mo gbẹ́kẹ̀lé. Ó sì dá mi lójú pé ó lè pa ìṣúra tí mo fi pamọ́ sí i lọ́wọ́ mọ́. Ẹ fi àwọn ọmọ yín fún Ọlọ́run, kí ẹ sì ní ìgbẹ́kẹ̀lé tó dájú.
Wípé ó máa ṣe ìtọ́jú wọn, wọ́n máa ní láti fààyè gbà á. Àwọn àdúrà mi ò lè láíláí yí ìfẹ́ inú ẹlòmíràn padà. Mo lè gbàdúrà fún ẹnìkan ní iye ìgbà tí mo fẹ́. Nǹkan tí yẹn sì máa ń ṣe ni pé ó máa ń ṣílẹ̀kùn fún Ọlọ́run láti ṣiṣẹ́ nínú ayé wọn, ṣiṣẹ́ nínú ayé wọn, ṣiṣẹ́ nínú ayé wọn, ṣiṣẹ́ nínú ayé wọn. Ó sì máa ṣe gbogbo nǹkan tí ó lè ṣe láti yí ayé wọn padà. Àdúrà máa ń jẹ́ kí gbogbo nǹkan ṣeé ṣe. Àwọn èèyàn ṣì ní láti yàn, ṣùgbọ́n nǹkan kan dájú. Tí ẹnìkan bá wà nínú ayé mi tí mo nífẹ̀ẹ́ sí, fífi ara mi sínú ipò òṣì àti pípa ayé ara mi run nítorí pé wọn ò sin Ọlọ́run kò ní mú kí wọ́n sin Ọlọ́run o. Tí Ọlọ́run ò bá lè ṣe, ó dájú pé èmi náà ò lè ṣe. Kí ló wá dé tí ẹ ò ṣe gbẹ́kẹ̀lé Ọlọ́run kí ẹ sì tẹ̀síwájú láti ṣe rere díẹ̀? Bóyá wọ́n sì máa rí irú ayé tí èmi ń gbé. Kí wọ́n sì ní òótọ́ ní nǹkan yìí o. Nítorí ó dá mi lójú pé kò sí ohunkóhun, ikú tàbí ìyà, àwọn áńgẹ́lì tàbí àwọn irúnmọlẹ̀, àwọn ohun ayé òde òní tàbí àwọn tayé tó ń bọ̀, yálà àwọn àlùjọ̀nnú ojú ọ̀run tàbí àwọn ẹbọra inú ilẹ̀. Ní ọ̀rọ̀ kan, kò sí ẹ̀dá náà tí ó lè yà wá kúrò nínú ìfẹ́ tí Ọlọ́run ní sí wa nípasẹ̀ ti Kristi Jésù Olúwa wa. Báyìí, Àìsáyà orí 49 ẹsẹ̀ 15. Ṣé Ọlọ́run lè gbàgbé nípa yín? Rárá, kò rí bẹ́ẹ̀ o. Àìsáyà orí 49 ẹsẹ̀ 15, ẹ̀yin mélòó nínú ẹ̀yin obìnrin ni ẹ ti fún ọmọ lọ́yàn rí? Ó dáa, èmi náà ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú ẹ̀yin ọkùnrin. Ẹ máa ní láti lo ìwòye mímọ́ yín láti ní òye eléyìí ni. Mi ò rò pé mo lè mọ ìtumọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí dáadáa tí mi ò bá fún ọmọ lọ́yàn rí. Ẹsẹ̀ 14, ṣùgbọ́n Síónì Jerúsálẹ́mù, ènìyàn rẹ̀ bí a ti rí wọn nínú ìgbèkùn ń wí pé, Olúwa ti kọ̀ mí sílẹ̀, Olúwa mi ti gbàgbé mi. Báyìí mò ń wòye iye ìgbà tí a máa ń sọ yẹn nínú ayé wa. Ọlọ́run ti kọ̀ mí sílẹ̀, Ọlọ́run ti gbàgbé mi pátápátá. Olúwa sì dáhùn pé, ǹjẹ́ abiyamọ lè gbàgbé ọmọ tí ń fún lọ́mú? Ṣé ó lè má ṣàánú ọmọ bíbí inú rẹ̀? Bí àwọn wọ̀nyí tilẹ̀ gbàgbé, èmi kò ní gbàgbé rẹ. Báyìí nǹkan náà nìyí, kì í sì ṣe mi ò sì gbìyànjú láti ṣe àfojúdi, mo kàn ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín ni. Tẹ́ ẹ bá jẹ́ ìyá tó ń fún ọmọ lọ́yàn. Mo sì rántí pé eléyìí ṣẹlẹ̀ sí mi. Ẹ lè wà ní ibi nínú igun kan nínú ilé, kí ọmọ yín sì wà ní ìta nínú yàrá mìíràn, kí ẹ sì wá gbọ́ kí ọmọ yẹn máa sunkún. Lójú ẹsẹ̀ sì rèé, ẹ máa kún fún ìpèsè ni o. Ábà! Ẹ ò ní láti gbìyànjú láti ṣe é. Ẹ ò ní láti tan nǹkan kan. Ọmọ náà ò ní láti béèrè fún ọyàn. Ó kàn máa. Ẹ sì máa kún fún omi ọyàn fún ọmọ yẹn. Ní àfikún, tí wọ́n bá ti mú ara wọn bínú púpọ̀ débi pé wọn ò fẹ́ gba ọyàn náà, báyìí ẹ ní wàhálà ńlá. Nítòótọ́ ẹ kàn máa dàbí ṣé wàá farabalẹ̀, ṣé wàá farabalẹ̀. Àní mo rántí ọmọ ọwọ́ kan tó bínú gidi. Ṣé ẹ sì mọ nǹkan bí a ṣe rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn? Ọlọ́run gbìyànjú láti sọ pé ṣé wàá dúró jẹ́ kó sì jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́. Ábà, ó wà níkàáwọ́ mi. Mo ní gbogbo nǹkan tó nílò. Ábà, Ọlọ́run ló fi eléyìí sínú ibí yìí, mi ò sọ látòrí mi o. Ọlọ́run, ṣé o ti gbàgbé wa ni ó sì ní ṣe lóòótọ́? Ǹjẹ́ abiyamọ lè gbàgbé ọmọ rẹ̀? Báyìí fún gbogbo ẹ̀yin tí ẹ sì ní ìṣòro pẹ̀lú àwọn àwòrán ara, òun rèé o. Orí mi o. A máa gbé àwọn màálù ẹlẹ́sìn kọ̀ọ̀kan ṣubú báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
16. Sì kíyèsí, mo ti fi gègé fín tàbí mo ya àwòrán tí orúkọ rẹ sí àtẹ́lẹwọ́ mi kọ̀ọ̀kan. Ẹ tẹ̀síwájú, ẹ má ṣe bí rìgìdì o, ẹ yá kúkú rẹ́rìn-ín. Ọlọ́run dàbí. Ó ní àwòrán yín tí ó yà sí àtẹ́lẹwọ́ rẹ̀ kọ̀ọ̀kan. A fẹ́ràn gbígbé àwòrán àwọn ọmọ wa sílẹ̀ káàkiri inú ilé. Lẹ́yìn náà ó sọ wípé àwọn odi rẹ̀ sì ń bẹ níwájú mi nígbà gbogbo. Lọ́rọ̀ kan ìyẹn kàn túmọ̀ sí ààbò yín ni. Ó dáa, báyìí ẹ kàn. Ẹ dúró náà, ẹ lọ sí Hébérù orí 13 ẹsẹ̀ 6. Inú mi ti fẹ́ dùn báyìí. Hey! Ẹ lè gbẹ́kẹ̀lé Ọlọ́run nítorí pé ẹ mọ̀ pé ó nífẹ̀ẹ́ yín. Hey! Jésù. Ṣé ẹ rí àwọn ọkùnrin ò tiẹ̀ ní òye nípa àpẹẹrẹ yẹn, àwọn ni wọ́n sì ń pariwo náà. Ó dá ẹsẹ̀ Bíbélì yìí dára gidi, ó kàn dàbí. Hébérù orí 13 ẹsẹ̀ 5, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀rọ, ẹ padà sẹ́yìn pẹ̀lú ẹsẹ̀ kan. Ẹ má jẹ́ kí ìfẹ́ owó gbà yín lọ́kàn, ẹ má jẹ́ kí ìfẹ́ owó múmú láyà yín. Lọ́rọ̀ kan, ẹ ò ní láti dààmú nípa owó. Dé orí ìwọ̀bìà, ìjẹkújẹ, ìfẹ́kúfẹ̀ẹ́ àti sísáré tẹ̀lé àwọn ohun ìní ti ayé. Ẹ sì ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ipò tí ẹ wà lọ́wọ́lọ́wọ́ àti nǹkan tí ẹ ní báyìí. Yẹn ò túmọ̀ sí wípé ẹ ò fẹ́ àyípadà kankan nínú ayé yín o. Ṣùgbọ́n ó kàn túmọ̀ sí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ń gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ibi tí ẹ wà. Ẹ sì ń sọ pé mo kàn máa gbádùn ìrìn àjò náà. Màá sì gbàgbọ́ pé ìgbàkigbà tí àsìkò náà bá tó fún Ọlọ́run láti ṣe nǹkan kan mìíràn nínú ayé mi, ó máa ṣe. Báyìí ẹ dúró náà, ẹ ò tiẹ̀ tí ì gbọ́ ẹsẹ̀ Bíbélì náà o. Nítorí Ọlọ́run fúnra rẹ̀ ti sọ pé n kò ní já ọ kulẹ̀ lọ́nà kọnà tàbí jáwọ́ nínú ọ̀rọ̀ rẹ tàbí fi ọ́ sílẹ̀ láìsí àtìlẹ́yìn. N kò ní, n kò ní, n kò ní fi ọ́ sílẹ̀ láì ní ìrànlọ́wọ́ tàbí kọ̀ ọ́ sílẹ̀ tàbí já ọ kulẹ̀ tàbí jáwọ́ mi kúrò lára rẹ. Dájúdájú n kò ní ṣe bẹ́ẹ̀. N kò ní, n kò ní, n kò ní. N kò ní, n kò ní, n kò ní fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ sílẹ̀, n kò ní. Ṣùgbọ́n Ọlọ́run, ìgbà wo ni ó máa wá ràn mí lọ́wọ́? Ẹ bóyá nígbà tí ẹ bá gbẹ́kẹ̀lé Ọlọ́run tí ẹ sì ṣe rere. Ẹ dẹ́kun dídààmú nípa gbogbo àwọn ìṣòro yín, kí ẹ sì dìde lójoojúmọ́, kí ẹ sì sọ pé Ọlọ́run, kí ni nǹkan tí mo lè ṣe lónìí láti jẹ́ ìbùkún fún ẹlòmíràn? Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ ò ní láti rìn jìnnà kí ẹ tó rí ẹnìkan tó ní àìní kan. Àmín. Ó ń yé eyín àbí bẹ́ẹ̀ kọ́? Orí mi ò tí ẹ bá fẹ́ da èṣù lórí rú. Ẹ kàn kọ̀ láti jókòó kalẹ̀ kí ẹ sì máa banújẹ́. Ẹ sọ pé kàn gbàgbé ẹ̀mí ò ní jókòó sínú ilé kí n sì máa káàánú ara mi látàárọ̀ dálẹ́ lónìí. Mo kọ̀ láti ní ìpòrúru ọkàn, mi ò ní gbìyànjú láti wòye nǹkan kan. Ẹ ò lè ní ìpòrúru ọkàn tí ẹ ò bá gbìyànjú láti wòye rẹ̀. A pe àwọn nǹkan ìjìnlẹ̀ ní àwọn nǹkan ìjìnlẹ̀ nítorí pé wọ́n jẹ́ nǹkan ìjìnlẹ̀ ni. Mi ò ní láti mọ̀. Inú mi dùn láti má mọ̀. Mo ti rí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí ẹ ò ṣe mọ nǹkan tó bẹ́ẹ̀ ni inú yín ṣe máa dùn tó. Àmín. Ṣé ẹ sì mọ nǹkan tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ ti ya òmùgọ̀ òmùgọ̀ gidi tí ẹ sì ti ti ayé yín bọnú ìbàjẹ́ tó burú jáì? Ọlọ́run sì máa ràn yín lọ́wọ́ o. Ó sì máa ràn yín lọ́wọ́. Ìyẹn ò túmọ̀ sí pé kò ní bá wa wí. Ṣùgbọ́n ó sì máa ràn wá lọ́wọ́. Ẹ sì lè rò pé Ni Ọlọ́run ṣe máa ràn mí lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan tí mo ti ṣe? Báwo ni Ọlọ́run ṣe lè lò mí pẹ̀lú àwọn nǹkan tí mo ti ṣe? Ṣé ẹ rí, mo rò pé tí a bá ń sọ̀rọ̀ nípa ṣé mo lè gbẹ́kẹ̀lé Ọlọ́run lóòótọ́, kò kí ń fi bẹ́ẹ̀ ṣe wípé a ò mọ̀ wípé Ọlọ́run lè ṣe ohunkóhun tó bá ní láti ṣe, ṣùgbọ́n à ń wòye pé ṣé ó máa ṣe fún èmi? Ábà, ṣé ó máa ṣe é fún èmi? Torí náà ẹ kàn tẹ́tí gbọ́ eléyìí. Nígbà tí mo ka Bíbélì, ó jọ sí mi wípé ní tòótọ́ Ọlọ́run tiẹ̀ fẹ́ àwọn tí wọn ò pé, tí wọ́n ti ṣe ìbàjẹ́. Bẹ́ẹ̀ ni, èmi nìyí o, òótọ́ nìyẹn. Gbogbo nǹkan tẹ́ ní láti ṣe ní kẹ́ ẹ wo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àní àwọn nìkan kọ́ ni ọkùnrin 12 nílé ayé. Àní dájúdájú àwọn tó dára jù wọ́n lọ wà o. Ó sì gbàdúrà ní gbogbo òru kí ó tó yàn wọ́n. Bíbélì sì sọ ní Kọ́ríńtì kìíní wípé Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ ṣe àṣàyàn, ó sì máa ń mọ̀ọ́mọ̀ yan àwọn nǹkan tí ayé kà sí agọ̀ tí wọn ò sì kà kún rárá, kí ẹnikẹ́ni má bàa gba oríyìn fún nǹkan tí Ọlọ́run ń ṣe. Báyìí ẹ kàn tẹ́tí sí àkọsílẹ̀ yìí, ẹ sì máa tó ní ìmọ̀lára tó dáa púpọ̀ sí nípa ara yín. Nóà mutí yó. Ábúráhámù pa irọ́ nípa ìyàwó rẹ̀. Pétérù sẹ́ Kristi lẹ́ẹ̀mẹ́ta. Dáfídì dá ẹ̀ṣẹ̀ panṣágà àti ìpànìyàn. Jákọ́bù jẹ́ ẹlẹ́tàn. Màríà Magdalene ní àwọn ẹ̀mí èṣù méje tí a lé jáde kúrò ní ara rẹ̀. Ó sì wà nínú ẹgbẹ́ arìnrìn-àjò náà. Hey, hallelujah o! Màríà tó sì kejì náà gẹ́gẹ́ bí a ti mọ̀ ọ́ sí. Ó dàbí ẹni pé gbogbo èèyàn ló ń jẹ́ Màríà, mi ò mọ̀. Màríà kejì tó rìnrìn àjò pẹ̀lú Jésù jẹ́ aṣẹ́wó nígbà kan rí. Ó wà nínú ẹgbẹ́ arìnrìn àjò. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan, ó jẹ́ ìyàlẹ́nu. Nígbà tí ẹ bá nífẹ̀ẹ́ Jésù, gbogbo nǹkan tó ń bò mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ àwọn obìnrin méjèèjì wọ̀nyẹn wà níbi àgbélébùú nígbà tó kú? Àwọn ni wọ́n jí láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ kejì tí wọ́n sì wá síbi ibojì. Ráhábù jẹ́ aṣẹ́wó tẹ́lẹ̀. Rúùtù sì jẹ́ abọ̀rìṣà rí. Mósè pa ọmọ Íjíbítì kan. Kò fi gbogbo ìgbà gba Ọlọ́run gbọ́. Ó sì nílò àwọn ẹ̀kọ́ ìṣàkóso ìbínú kọ̀ọ̀kan. Tọ́másì jẹ́ oníyèméjì. Gídíọ́nì jẹ́ oníbẹ̀rù. Jeremáyà jẹ́ oníbẹ̀rù. Jákọ́bù àti Jòhánù ń fẹ́ àwọn ìjókòó ọlọ́lá pàtàkì ní ìjọba ọ̀run. Àwọn ọmọ ẹ̀yìn jà, wọ́n sì ṣe àríyànjiyàn nípa wípé èwo nínú wọn ni ó tóbi jùlọ. Pọ́ọ̀lù àti Bánábà ní láti pínyà nítorí pé wọn ò gbọ́ ara wọn yé. Èlíjà ja ìjàkadì pẹ̀lú ìrẹ̀wẹ̀sì ọkàn, ó ní ìrírí ìkáàánú ara ẹni, ó sì fẹ́ kú. Jónà sá kúrò lọ́dọ̀ Ọlọ́run àti ìpè rẹ̀ lórí ayé rẹ̀. Ọlọ́run fún ní àǹfààní mìíràn. Sámsónì ní àwọn ìṣòro tó le pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ àti ìbínú. Sólómọ́nì fẹ́ àwọn obìnrin àjèjì, wọ́n sì mú wọnú ìbọ̀rìṣà lọ. Mi ò mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n lẹ́yìn àwọn wọ̀nyẹn mo ti bẹ̀rẹ̀ sí ní ní ìmọ̀lára tó dáa nípa ara mi. Ee, mo ní ìmọ̀lára gidi. Àmì, mo ní ìmọ̀lára gidi. Dídára ti Ọlọ́run tóbi ju gbogbo àìdára eléyìí tí gbogbo wa lápapọ̀ ní lọ. Ó sì sọ wípé mo nífẹ̀ẹ́ rẹ, mo ní ètò rere fún ẹ. O lè gbẹ́kẹ̀lé mi. Tí ó bá pẹ́ púpọ̀ ju bí o ṣe lérò pé ó yẹ kí ó pẹ́ lọ, gbẹ́kẹ̀lé mi. Túbọ̀ máa ṣe rere, ṣe ìgbọràn sí mi. Wá ẹnìkan láti jẹ́ ìbùkún fún. O ò sì ní láti bẹ̀rù wípé mi ò ní wá ràn ẹ́ lọ́wọ́. Nítorí pé Ọlọ́run ò ní láíláí já yín kulẹ̀. Kò ní láíláí já yín kulẹ̀. Ó lè má fún yín ní gbogbo nǹkan tí ẹ fẹ́, ṣùgbọ́n ó máa fún yín ní nǹkan tó dára jùlọ fún yín. Ábà, ẹ fún Ọlọ́run ní ìyìn. A ò lè gbẹ́kẹ̀lé.
Lé Ọlọ́run kí a sì tún máa dààmú lẹ́ẹ̀kan náà. Torí náà, ẹ jẹ́ kí n gbà yín níyànjú pé kí ẹ gbé àníyàn yín lé Ọlọ́run lórí kí ẹ sì gbàgbọ́ pé ó ń ṣiṣẹ́ lẹ́yìn ìtàgé nítorí tiyín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.